Yahoo máa ń wáyé láti ara àìníbẹ̀rù Ọlọ́run rárá. Kò dẹ̀ sí èrè kankan nínú ẹ̀ rárá. Nǹkan tí mo realize ni pé yahoo yahoo kò yẹ kí n ní ìbẹ̀rù Ọlọ́run mọ́ rárá. Débi pé kódà gan mo ti ṣògùn owó rí nídìí yahoo yahoo yẹn.
Ẹ ti ṣògùn owó rí?
Bẹ́ẹ̀.
Ṣé ẹ lè má.
Bẹ́ẹ̀ ni, mo ti ní irú experience yẹn rí tí mo dọ́dọ̀ onífá, àwọn nǹkan tí mo bá ń bẹ̀, ẹ̀rù bà mí gidi gan. Torí àwọn babaláwo wọn níbẹ̀rù Ọlọ́run rárá. Torí ẹ̀ náà, so mo ti débi tí mo ti rí àwọn oríṣiríṣi nǹkan, àwọn nǹkan ìbẹ̀rù ṣáà máa ń wà lọ́dọ̀ babaláwo.
Bíi kíni? Bíi kíni? Torí pé a fẹ́ kọ́ra wa lẹ́kọ̀ọ́ náà ni. Ẹ má fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn sàn.
Wọ́n máa ṣáà máa ń lo ẹran ara èèyàn ṣá lọ́dọ̀ àwọn babaláwo ṣá.
Ẹ wọ́n máa fi ṣe bí àṣejẹ fún yàn àbí wọ́n máa fi ṣe bí ọṣẹ ni?
Wọ́n máa fi ń gún ọṣẹ.
Wọ́n máa fi ń gun ọṣẹ. Ǹjẹ́ wọ́n ti ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ fẹ́yìn rí?
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká mọ irú iṣẹ́ tí wọ́n ṣe fún yín.
Iṣẹ́ tó ṣe fún mi ó lágbára gan, but mi mọ bẹ́ẹ̀ ni ẹ ṣe ṣe ṣá. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣàlàyé fún wa.
Ẹ̀ babaláwo náà ló bá mi ṣe. Wọ́n máa ṣe ẹ̀jẹ̀ ẹlẹ́dẹ̀ yẹn sí inú ògógóró.
Ẹ̀jẹ̀ ẹlẹ́dẹ̀ sínú ògógóró.
Ẹ̀ a máa fi lu ẹbu.